Ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá lórí ọ̀rọ̀ Mohbad náà la ṣì wà. Mo kí ẹ̀yin èèyàn wa. Bó lójú ọjọ́ ṣe rí, ọ̀dẹ̀ yín ò dùn bí? Lágbára Ọlọ́run, ọ̀dẹ̀ gbogbo ayé mọ̀ dùn láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ kankan, ó wá kéré ó pọ̀, kò ní kángun sọ́ọ̀dẹ̀ wa. Madam Jesse Bukky tún jáde o, tó tún ń tú nǹkan míì o, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì Fèyísarà, bóun àti Wùmí ṣe di gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní woman ẹ̀ tún tú o, bó ṣe di gbogbo ẹ̀. Kódà Prime Boy náà tó ti sọ̀rọ̀, tó tún confirm àwọn nǹkan kan, ṣùgbọ́n Prime Boy ń bẹ̀rẹ̀ sí ní ju àwọn ọ̀rọ̀ ńláńlá kan kọ́ngbẹ́kọ́ngbẹ́ tó lágbára, bí ṣe ń ṣépè ńláńlá ní iṣẹ́ gbogbo ẹ̀. Ẹ máa rí wípé tẹ́ bá wo fídíò yìí dáadáa, gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa mọ́ Prime Boy, ẹ̀ ń tẹ́ bá wo fídíò tí mo fẹ́ mú wáyé, tẹ́ wò dáadáa, tẹ́ gbọ́rọ̀ tí Prime Boy sọ, ẹ máa mọ̀ pé wọ́n kàn fẹ́ yí tí òun ṣe ti Prime Boy, wọ́n fẹ́ yí lé lórí ni. Ṣùgbọ́n Madam Jesse Bukky gbìyànjú láti tú àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ nọ́ọ̀sì Fèyísarà. Ẹ̀yin èèyàn, ẹ máa rí pé mò ń sọ wípé Ọlọ́run ti dé lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run ti dé. Ṣé irọ́ wà máa rìn lọ títí ni? Kò possible. Ìdí gan nìyẹn táwọn bàbá fi sọ wípé ọjọ́ gbogbo ń tó lè, ọjọ́ kan tó lóhun. Níbi tọ́rọ̀ ti dé dúró yìí, omi ti tán lẹ́yìn ẹja àwọn ará bí ta lára bí. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, September yìí 11, òun ni coroner Ìkòròdú ó tún bẹ̀rẹ̀. Wọ́n ti pe gbogbo wọn padà again kí wọ́n wá wí tẹnu wọn. Ọlọ́run ti dé, torí Mohbad gangan fúnra ẹ̀ ò sùn. Pressure yẹn pọ̀ lórí àwọn tó ṣiṣẹ́ bíi kò sún ó, ẹ̀jẹ̀ rẹ̀ sì ń kígbe fẹ̀sán lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé, ká tún wá gbọ́ oríṣiríṣi àwọn nǹkan tó tún tú nípa ọ̀rọ̀ ti Prime Boy, nípa ti nọ́ọ̀sì Fèyísarà àti Ìyábọ̀ Òjó, gbogbo bí wọ́n ṣe jọ pa tí wọ́n ń kún gbogbo ẹni madam yẹn ni wọ́n gbìyànjú látún ti ṣàwọn àlàyé. Ṣùgbọ́n irọ́ kan lè máa lọ kó mọ̀ sáré lẹ́lẹ́lẹ́lẹ́, tí òótọ́ bá gbẹ́sẹ̀ kan báyìí, yóò sì lè rọ́bà. Òótọ́ ti wá dé báyìí. Ṣẹ́rọ̀rọ̀ Mohbad, ẹlòmíì yóò yà wèrè, ẹlòmíì ò fẹ́ lè para ẹ̀ tó bá dojú ẹ̀. Ṣùgbọ́n mi ò lẹ́jọ́ pọ̀ tí mo fẹ́ rò. Mo gbóṣùbà káre fún Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo ẹ̀yin abiyamọ lọ́kùnrin àti lóbìnrin tẹ́ wà lóde ayé, mo kí gbogbo yín, a kú iṣẹ́ takuntakun. Òótọ́ ni ó lékè lórí ọ̀rọ̀ yìí, òótọ́ ni ó lékè. Ẹ jájọ wo fídíò yìí ká tún gbọ́ tuntun. Ọlọ́run ti dé sẹ́. Ẹ wò fọ́nrán rẹ̀, fọ́nrán rẹ̀.
Ṣẹ́tìrí, this is an evidence that they did not pay Mohbad. Ẹ jẹ́ kí n lọ síbi tí mo fẹ́ lọ gangan, mo ń bọ̀. So ẹ jẹ́ ká kọ́kọ́ play kíní Prime Boy yẹn. Mo fẹ́ play kíní Prime Boy yẹn, ṣe ti gbọ́?
Sin ọkọ ẹ, ọkọ ẹ ò tí ì wọnú 6 feet. Wọn ò tí ì sin ọkọ ẹ, wọn ò tí ì sin Mohbad. Ìlérí Olúwa ò tí ì wọlé, ọmọ ìyá mi ò tí ì wọlé. Ó ti wọlé, ẹ tún yọ jáde, ẹ fo ẹ kan lọ́rùn, ẹ ṣe bó ṣe wù yín, ẹ jẹ́ ó gbádùn ayé, ẹ tún jẹ́ ó gbádùn òkú. Ẹ ní gbádùn.
Àmín.
Ajé bí kan bára ṣe ń kan mí láàárọ̀ yìí, bára ṣe ń kan mí láàárọ̀ yìí, Ọlọ́run máa fara bẹ̀rẹ̀ sí ní yín lára ni.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pa kú lérí Olúwa.
Yeah, the lawyer, wọ́n ti pe lawyer yẹn, wọ́n ti invite òun náà sí inquest. The lawyer had been invited to the inquest. Yeah, òun náà pẹ̀lú àwọn tó pè padà sí inquest, so he's coming back. Ṣe gbọ́? Yeah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ. This is Prime Boy talking. He made this show 3 days or 4 days ago. Yeah, let's continue.
Wà tẹ́ wá ní mí lára, Ọlọ́run pẹpẹ méje ilẹ̀ méje ni mo pè, ó máa ní í lára ni.
Àmín.
Ó máa ní í lára ni. Àdàbí tí bá náwó nínú kú ẹnìkan ló kù bọ̀ tí bá.
Ẹ mọ ibi tí mo ti ní problem pẹ̀lú lórí burúkú ọmọ àṣànà yìí, tí mo lè forgive ẹ̀ láyé, tí mo lè forgive ẹ̀ lọ́run. The next inquest is on the 11th, on the 11th. Ṣé mọ nǹkan tí mo fi ní problem pẹ̀lú ọmọ yìí? Ẹ bá wa bí Ṣẹpẹtẹ́rì, ṣó béèrè lọ́wọ́ àṣànà pé okay, ó wà á bẹ́ẹ̀ gbà tí Mohbad kú, kí ló dé tó ṣe bọ́tà tó sọ pé they have taken him away? You witnessed it. Ìwọ ló wà á bẹ́ẹ̀ tọmọ ìfi kú sí ẹ lọ́wọ́. Why tó ṣe bọ́tà tó sọ pé wọ́n ti pa?
Why tó ṣe sọ pé, mo ń bọ̀, why tó ṣe sọ pé Prime Boy ló gún ní ọ̀bẹ ẹ̀jẹ̀? Ó mọ ikú tó pa bọ̀bọ̀ yìí, ojú ẹ̀ ni bọ̀bọ̀ yìí ṣe kú. Why tó ṣe wá fún wa ní different narrative? Why tó ṣe sọ pé ó kú pẹ̀lú ear infection? Who brought out that? Ta ló mú decision yẹn wá pé ẹ jẹ́ ká sọ pé ó kú with ear infection? Àbí ẹ̀gẹ́ tí kan tí mò ń sọ ni? Because this is confusing. Òun náà ni Prime Boy yìí ń sọ yìí. Ìwọ ló wà bẹ́ẹ̀ ìgbà tí Mohbad kú. You should be telling us what killed Mohbad and not the other way round. But rather, you are coming out with different narrative. You are updating different narrative, and deep inside you, you know what killed Mohbad. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí bá mọ̀ kankan tẹ̀lé fẹ́ di ẹrù lé mi lórí nǹkan tí mi ò mọ̀, ẹ̀sìn mo pè é, màláìka wákàtí ìsọ̀kalẹ̀, mo pè wọ́ sọ́nà méje, mo pè wọ́ lẹ̀ méje, mo pè wọ́ màláìka wákàtí tó máa ń jagun ṣẹ́gun tí ìwọ Ọlọ́run ń lò, mo pè sọ̀kalẹ̀. Mo fẹ́ ká ju wọn bẹ̀rẹ̀ sí rí yamayama, mo fẹ́ kọ́ mọ̀ pé Ọlọ́run wà.
Àmín. Àmín.
Ẹ ó ṣẹ̀ṣẹ̀ ń ṣe fún mi, mo ṣẹ̀ṣẹ̀ ń lò ẹ Ọlọ́run, mo sọ tàṣẹ tàṣẹ ni, torí pé kí ni? I know nothing about it. Ẹ dẹ̀ fẹ́ parọ́ mọ́ mi. Mo pa tuntun àti òdù yìí pọ̀, mo pa pọ̀ ni, mo sọ̀rọ̀ àṣẹ jáde. Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ikú ìlérí Olúwa lọ́ba, ẹ̀sìn bẹ́ẹ̀ sí ní.
Àmín Jésù.
Ṣẹ̀sìn.
Àmín.
Ó yẹ lọ́ máa ṣẹ̀sìn.
Àmín Jésù.
Ẹ lọ́ máa ṣẹ̀sìn.
Àmín Jésù.
Ní orúkọ Jésù, ẹ ṣẹ̀sìn.
Àmín.
Ẹ ní ṣe rere.
Àmín.
Ìkànnì, ìkànnì, ẹ burú, ẹ burú, ẹ burú, ẹ burú. Soak of blood nínú ilé, cold blood. Ẹ pa ọmọ ọlọ́mọ, ẹ pa sínú cold blood, ẹ pa Mohbad sínú ẹ̀jẹ̀, ẹ pa sínú ẹ̀jẹ̀, ẹ pa sínú ẹ̀jẹ̀, ẹ pa. Ó dẹ̀ mú kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí? Ó ń ṣe get down from the car. Kí ló ń ṣe ẹ́ bọ̀bọ̀ yìí? Ó ń ṣe get down from the car. Orí òun gan pé, orí òun gan pé. O bá ti ní Prime Boy, àwọn people yìí ṣèkà fún mi, wàá ti sọ̀rọ̀ sókè, wàá ti sọ̀rọ̀.
Ṣẹ́rí ṣe wá pé mo sọ́njọ́ yẹn, mo ní kí ni Prime Boy tí ì ṣe tí Mohbad lè sílẹ̀? Òun kò mọ bó ṣe ń ṣe òun, ó ń rí bọ̀, kò mọ bó ṣe lè ṣàlàyé. Ó mọ̀ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ńjọ́ yẹn. Ṣe rántí mo sọ, mo nígbà tó débi tó ti fẹ́ lọ kọrin, ẹni tó bá ní fọ́tò yẹn kó bá mi jù ú kí fi wọn gbogbo èèyàn. Ó débi tó ti fẹ́ lọ kọrin, inú ẹ̀ ò dùn. Ta ló fẹ́ lọ kọrin tí inú ẹ̀ ò kí ń dùn? Ó dàbí ẹni tó fẹ́ lọ ṣiṣẹ́, tó fẹ́ gbowó ń sìn. Ó máa look forward ni, another day with my G's, another day to do what I love doing. But níbẹ̀ yẹn, he was not happy, he was not happy, he was not himself. Ara sọ̀rọ̀ fún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Sọ̀rọ̀ sókè. Ó máa ti bá mi sọ̀rọ̀. Ó mọ owó èèyàn tí mo jẹ́. Ó ń bẹ̀rù àti bá mi sọ̀rọ̀, ó ń bẹ̀rù ògiri létí, ó ń bẹ̀rù. Ẹ́ ta ló pa gúnugún tí ò ní tádùn? Ta ló pàkàlà tí ò ní tóṣù? Ta ló pàlérí Olúwa tọ́lọ́run máa fi ṣẹ̀sín? Ó máa wá kókò ní kú, ó máa wá àrùn, àrùn oríṣiríṣi ló máa rí pàdé.
Àmín. Àmín.
Ó máa wá òfò, òfò ní jìnnà sí.
Àmín.
Ó máa wá dànù, ìdààmú gan ní wá di nǹkan tó ń wá mọ́. Ó máa rí ní ọ̀fẹ́ sí àsíá. And those people behind these people doing bad that will come to my own page here, that will come and type ọmọ tẹ pánkọ́, or that will come and say rubbish here.
Àwọn olùlẹ̀ nation nìyẹn, olùlẹ̀ nation ló ṣe yẹn.
Mo dúró, mi ìdá dúró, mo sọ̀rọ̀, mi ìdá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tó ń lò, either they are giving you money or they are giving you anything, or you just like them and you know that they are doing bad, you just supporting bad. Gbogbo nǹkan rere yín ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Gbogbo nǹkan dáadáa yín ni ilẹ̀ máa lanu tó máa gbé mi.
Àmín. Àmín Jésù.
Gbogbo àṣeyọrí yín pátá ni ilẹ̀ máa lanu tó máa gbé mi. Ẹ máa di kòròfo.
Àmín. Àmín Jésù.
Ẹ máa di kòròfo. Ẹ mo sọ ni. Ẹ àti gbogbo ẹ̀yin tẹ́ pé this justice ẹ fi ń jẹun, ẹ ṣe pẹ̀lú tọkàntọkàn kọ́ tẹ máa tẹ bá ti rí tọwọ́ kọ́bọ̀, irọ́ ló pọ̀ jù. Àti kan tó ẹ̀ rí, àti kan tó ẹ̀ rí lẹ́ máa sọ tẹ fi ń da justice irú tó fi pẹ́ báyìí. Ọlọ́run máa gba nǹkan gidi lọ́rùn yín.
Àmín Jésù.
Ẹ tún sọ ohun gidi mọ́.
Àmín.
Mo sọ ni.
Àmín Jésù.
Ẹ máa ṣẹ̀sín ni.
Àmín.
Those delaying this justice, those delaying us, wọ́n rán ẹ wá ní o, o wá pretend ní o.
You are doing it for àtijẹ àtimu tẹ́ pé no truth tó ń jáde lára ẹ láti gbà ẹ, ẹ̀sìn ló máa ṣe.
Exactly. Ibi tẹ́ ti máa mọ̀ ẹ́ pé Prime Boy is innocent rè. Tó bá ṣọ́ fún Aṣáná ipe kò lọ́wọ́ nù kú Mohbad, ẹni kó gbójú sí kámẹ́rà. Olórí burúkú, ṣèbó ń lọ sí party, ó ń lọ sí movie premiere, kò ṣe gbé ojú sí kámẹ́rà? Ó dẹ̀ ń lọ under àwọn bloggers, ó ń ṣiṣẹ́ ibi. Tó bá ṣọ́ fún pé kò lọ́wọ́ nù kú yẹn, conscience ò lè jẹ́ ẹ̀, kò lè wojú kámẹ́rà. Tí Prime Boy bá tó bá mọ̀ nǹkan kan ni, kò ní wà so bold láti gbójú sí kámẹ́rà kó máa ṣe nǹkan tó ń ṣe, because ó mọ̀ pé òun innocent ni. Ẹ bá mi pé Àṣànà kó gbé ojú síta, kó ṣáná sí kámẹ́rà. Ẹni kó bọ́ta kó wá ṣẹ́ irú èpè yìí, kò lè ṣẹ́ ẹ̀, ìtòrẹ́jẹ̀ wà lọ́wọ́ ẹ̀, kò lè ṣẹ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣe owó yẹn ó máa fi bọ́ nǹkan burúkú ni, because this is not a case tó yẹ ká fi máa ṣeré. This is not a case tó yẹ ká fi máa wá àtijẹ àtimu. This is not a case tó yẹ ká fi máa ṣòṣì, tó yẹ ká fi máa ṣèrànù. It's a case we should have even get justice. It's a simple case tó yẹ pé there are truth leaders we can run to. Àwọn olórí gidi wà, àwọn ọlọ́pàá gidi. Me, I believe they are good police, they are good leaders, they are good security people tó yẹ pé tó bá gbọ́rọ̀ yìí, they will work on it. They are àwọn olówó wà, àwọn olóríire wà, àwọn onípò wà, àwọn alágbára wà ní police, ní sójà, ní.
Prime Boy, wọ́n wà lóòótọ́, but unfortunately they have been bought. They have been bought, Prime Boy. Òun ló dífá fún àwọn bàbá sìn tó ti competition pé àwọn ọlọ́pàá tó ń handle case Mohbad, àwọn ò fẹ́ wọn mọ́, because a rí i pé they have been compromised. Ilé tó sọ pé homicide wà, ẹ sọ pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ dè ní òkè. Ẹ jẹ́ ká wò báyìí, gbogbo yín, ẹ jẹ́ ká wò báyìí. Ọkọ tẹ́ ń fẹ́, God forbid, kò ní ṣẹlẹ̀ sẹ́ni kankan ní lórúkọ Jésù. Ṣé ń gbọ́? Ọkọ yẹn ara ò wá yá, àkànṣe example. Ẹ wá pe nurse, ò mọ nọ́ọ̀sì yẹn rí o. Ọ̀rẹ́ Mohbad ló ní kẹ́ pé nọ́ọ̀sì yẹn, ó fún yín nọ́mbà nọ́ọ̀sì yẹn wá dé. Ṣé ń gbọ́ mi? According to Ashana, ó ní nọ́ọ̀sì ló gún Mohbad lábẹ́rẹ́ pa, tí àwọn dókítà, tí àwọn pólísì yẹn náà dẹ̀ kà fún wa. Dèní ẹjọ́ ṣó tiẹ̀ jẹ́ káṣá, ṣó jẹ́ kí nọ́ọ̀sì yẹn kúrò nínú ilé ńjọ́ yẹn kí Àṣànà má pa á síbẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ ní nǹkan tó ń sọ, ẹ bá mi dì í mú. Tó bá jẹ́ pé lóòótọ́ nọ́ọ̀sì ló gún Mohbad lábẹ́rẹ́ tó fi kú, ẹjọ́ ẹ̀yin abiyamọ rere tẹ̀ ń wò mí, ẹ bá mi kọ́, ẹ bá mi sọ yes or no. Ẹ dẹ̀ máa jẹ́ kí nọ́ọ̀sì yẹn lọ freely. Ẹ ní ìdí mú kẹgbẹjọ́dọ̀ ọlọ́pàá pé ẹ gbà mí o, nọ́ọ̀sì, ẹ gbà mí o, abẹ́rẹ́ ni mo ní kó gọ́kọ mi o, mi ìmọ̀ nǹkan tó gọ́kọ mi o, ọkọ ti kú o. Ẹ jọ, ẹ bá mi confirm. Ṣé ẹ máa jẹ́ kí nọ́ọ̀sì yẹn lọ? Ó jẹ́ kí nọ́ọ̀sì yẹn walk away. Ẹ dì í mú kẹjẹ́ kí gbogbo ayé bá níbẹ̀ pé nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ bẹ́ ṣe ń sọ. Dèní ìyá àgbúrò nọ́ọ̀sì yẹn, olórí burúkú Ṣẹpẹtẹ́rì dèní yìí kò bá wa sọ̀rọ̀ nípa nọ́ọ̀sì, kò tiẹ̀ béèrè lọ́wọ́ Àṣànà pé nọ́ọ̀sì yẹn ń kọ̀. Wọ́n sọ pé wọ́n ń wá nọ́ọ̀sì. Olórí burúkú Ṣẹpẹtẹ́rì tó sọ pé tí ìyá Mohbad bá ní nǹkan kan, kó gbé fóun àbí kó gbé síta, òun ò ní support Àṣànà. Irọ́ ni. Ṣèbọn sọ pé wọ́n wá nọ́ọ̀sì látijọ́ yìí. Kí ló mú Ṣẹpẹtẹ́rì tí ò bá wa pa pé pàjáwìrì síta pé ẹ gbà wá o, wọ́n ní nọ́ọ̀sì ló gún Mohbad o? Ó dẹ̀ sọ pé òun wá justice. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé gbogbo nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ pa, stage play ni nǹkan tó sọ fún wọn ló ń sọ. Because mo pe nọ́ọ̀sì kó wá gún ọkọ mi sìn, mo mọ̀ pé mo jẹ̀bi náà tí mo gbé lọ hospital, tí mo pe nọ́ọ̀sì, nọ́ọ̀sì yẹn wá gún lábẹ́rẹ́. Ẹ dẹ̀ má gbàgbé pé olórí burúkú Àṣànà confirm pé ó ti máa ń gba abẹ́rẹ́ yẹn tẹ́lẹ̀. Tó bá ń gba abẹ́rẹ́ yẹn tẹ́lẹ̀, kí ló tábẹ́rẹ́ yẹn ṣe wá pa? The fact pé ó máa ń gba abẹ́rẹ́ yẹn tẹ́lẹ̀, abẹ́rẹ́ yẹn wá pa yẹn, òun ni nọ́ọ̀sì yẹn ò fi ní lọ. Màá ti kọ́kọ́ dá pátá sára nọ́ọ̀sì yẹn, èmi àtàwọn àdúrà táwa nulẹ̀. Tó bá jẹ́ pé nọ́ọ̀sì ni o, èmi àtàwọn àdúrà táwa nulẹ̀ àti dàrósà àti ṣe nọ́ọ̀sì yẹn léṣe, màá ti pa kọ́lọ̀pá gan tó wá mu. Àbí mo parọ́? So ibẹ̀lẹ̀ tí wọ́n mọ̀ pé wọ́n bá nọ́ọ̀sì negotiate ni. Mo sọ fún yín pé gbà tán dé àdúgbò ya nọ́ọ̀sì, tán délé ya nọ́ọ̀sì, Tí mo rán wọn lọ behind the camera, wọ́n ní ìyá nọ́ọ̀sì ti kó kúrò ńbẹ̀, kò dágbére, kò dágbére fárá àdúgbò, ó ti lọ gbalé fáwọn ìyá ẹ̀ ní Lẹ́kí. Ibo ló ti rówó yẹn? Ẹ dẹ̀ rántí pé bàtán lọ question ìyá nọ́ọ̀sì, ìyá nọ́ọ̀sì sọ statement kan, ó ní mi ní nǹkan kan o, inú ilé ìyá nọ́ọ̀sì ó dàbí ibi tó ti ń sin adìyẹ nínú farm ni. Ibo ni nọ́ọ̀sì ti sáré ní owó tó fi gbé ìyá ẹ̀ kúrò nínú ilé yẹn? Èmi ń sọ fún yín pé sẹ́ wọ́n fún nọ́ọ̀sì ní script ìgbà tí nọ́ọ̀sì wà ní prison. She said, and I quote, "Wùnmí set me up." Bó ṣe sọ nìyẹn, ó ní Àṣànà set òun up. Thank God they are all coming to the inquest. Mo ti sọ fún yín, eré ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. So with or without some people talking, we are getting that justice. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ justice ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbé everybody bọ̀ ni, because you said, and I quote, oní nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́. Àwọn policemen náà sọ, wọ́n ní nọ́ọ̀sì ló gún lábẹ́rẹ́ tó fi kú. Now where is that nurse? Why can't Ashana hold that nurse? Kí ló dé tí nọ́ọ̀sì ṣe walk freely out of that house? And you are now updating pé wọ́n ti pa. Ojú ẹ̀ náà ṣe pa náà. Onígbà tí nọ́ọ̀sì ń fún lábẹ́rẹ́, ó sọ pé ó lọ ń ṣe fried rice fún ọmọ oṣù 4. Oníbẹ̀ ṣe máa ń ṣe birthday ẹ̀ nìyẹn. Olórí burúkú Àṣànà, ó máa ṣe birthday oṣooṣù mọ́. Ìyá ẹ̀sán, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ní army that love Mohbad so much, that listen to his song. Tẹ́ bá tiẹ̀ wo tí yín, think about your son, think about your daughter that listen to Mohbad, that have come and meet you. "Ah, daddy, I love Mohbad. I want you to invite Mohbad." Just think about it. Fight for this boy. Who is Wunmi? Please invite her. Hey, invite her. Ask good questions. See, don't ẹ má fi kíní ìṣeré mọ́. Be serious with it. Ẹ jà fọ́jọ́ ọ̀la wa, ẹ jọ̀ọ́, ìjọba, ẹ jọ̀ọ́. Ẹ look at a good boy like me, a big boy like me, sound boy like me, tí ọmọ wèrè kan lóun fẹ́ bà tiẹ̀ jẹ́, tọ́lọ́hún ò fún ṣe. Look at me. Tó bá jọ ti rán mi lọ sẹ́wọ̀n nǹkan, ẹ wò ọmọ kan.
Let's be honest, tó bá yẹ kó ti rán bọ̀bọ̀ yìí lọ sẹ́wọ̀n nǹkan, because she said there was a fight. She said there was a fight in Ìkòròdú. Ìgbà tá a máa gbọ́, kò síjà kankan ní Ìkòròdú. Ó tún yá, ó tún sọ pé Prime Boy ló gun ní ọ̀bẹ ẹlẹ́jẹ̀ má ṣẹ̀jẹ̀. Ah, ìyá ẹ̀san Àṣànà, ẹ̀san á ké, ẹ̀san á ké. Wàá máa bèrè, wàá máa bẹ̀bẹ̀ fún kú. Ìyá ẹ̀san, ò ní rí ìtòrọ̀ dájú ni ẹ́. You are wicked, you are evil personified. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, abiyamọ abímọtọ́, ẹ̀yin abiyamọ tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì bí tẹ́ ṣì máa bí, abiyamọ abímọtọ́ á máa bẹ̀ẹ́ kóun tó rí ọmọ ẹ̀. Who does that? These are families, these are mother-in-laws and father-in-law tí ò ní ẹ́ lára. Agbó àwọn tó máa ń ní ìyàwó ọmọ wọn lára. Àwọn people yìí ò ní ẹ́ lára látijọ́ tó ti marry sínú ilé yẹn. Ìyá yẹn á tún wá máa bẹ̀ẹ́ kó tó jẹ́ kó rí ọmọ ẹ̀. Ìyá ẹ̀san, gbogbo nǹkan tó bá gbìn ló máa ká. Mo ò fẹ́ mọ ẹ tó dúró sẹ́yìn ẹ, mo ò fẹ́ mọ ẹ tó ní agbára tó dúró sẹ́yìn ẹ. Ọ̀hún àfi ẹ́ ṣẹ̀sín, ọba fini ṣẹ̀sín, Àṣànà àfi ẹ́ ṣẹ̀sín. Wàá béèrè fún kú, ò ní rí. Wàá máa sọ pé ẹ jẹ́ kí n máa lọ, ẹ jẹ́ kí n máa lọ, ikú yájẹ̀sín lọ. Bó ṣe máa sọ nìyẹn, àfi tọ́lọ́run ò bá sí lókè. Ẹ jẹ́ ká máa sọ ni.
Ọmọ kan máa ti ẹ́ ẹ́ and I have a mother. Ìyá mi náà, ó ti rán lọ sẹ́wọ̀n nìyẹn. Kò ṣe èmi nìkan. Ó ti rán gbogbo ìdílé mi, ó ti rán àwọn tó nífẹ̀ẹ́ mi, àwọn tó lọ́hùn ní mo máa ṣe lóore lọ́jọ́ iwájú, ó ti rán wọn lọ sẹ́wọ̀n nìyẹn. Ẹ ta ni ẹ? Ó wá fẹ́ di orí adé, ó fẹ́ di sínú kòtò níbo? Mo pàṣẹ ni, ó máa ṣẹ̀ sí ni.
Àmín Jésù.
Ẹ ó máa ṣẹ̀ sí ni.
Àmín Jésù.
Ó máa ṣẹ̀ sí ni.
Àmín Jésù.
Ó máa ṣẹ̀ sí ni.
Àmín.
Ó máa ṣẹ̀ sí ni.
Àmín.
Ní orúkọ Jésù, ó máa ṣẹ̀ sí ni.
Àmín.
Ẹ wọ́n tó mọ òótọ́ tó wà nínú ilé yẹn, Ọlọ́run máa tì ẹ́ ṣẹ̀sín wá sọ̀rọ̀ ni.
Àmín Jésù.
Because this case is not an happy case.
They want to ruin my life. Wanted. Ọmọ ọdún mélòó ni mí? Wanted. Who am I?
Ẹ dẹ̀ rántí, Àdúrà said, and I quote, ìgbà tó lọ fún inquest, everything Àdúrà said in that court, Àṣànà sọ pé, Àṣànà told me, Àṣànà told me, Àṣànà ló sọ fún. Àṣànà sọ pé, Àṣànà told me, the same way táṣànà ṣe sọ̀rọ̀ fún ìyá Mohbad, tí ìyá Mohbad sọ fún Ṣẹ̀pẹ̀tẹ́rì, tí Ṣẹ̀pẹ̀tẹ́rì wá lò yẹn as comfort, as confident pé ọwọ́ Àṣànà mọ́. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Kí ni bọ̀bọ́ yìí ṣe? Èmi ń sọ fún yín pé ẹ jẹ́ ká dúpẹ́ pé bọ̀bọ́ yóò bá Mohbad padà sílé. Tó bá bá Mohbad padà sílé ni, wọ́n á pa òun náà. Wọ́n á dẹ̀ sọ pé àwọn méjèèjì jọ ń jà, wọ́n mọ tí yóò lọ ń jà, wọ́n gúnra wọn lọ́bẹ pa. Èmi ń sọ fún yín lẹ́ni, Prime Boy, ò mọ nǹkan tó lọ́n ṣe fún ẹ. Mo wá ń sọ fún ẹ lẹ́ni, mo kì í ṣe wòlíì, ṣùgbọ́n tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ń gbọ́ àdúrà mi, tó dẹ̀ ti ti ara mi ṣe ìyanu, tó jẹ́ pé many people ti fún mi testimony tí mo kàn fẹ́ máa gbé síta all the time, àbí kò yé yín? Prime Boy, kọ date èní sílẹ̀. Èní ní 31st tó gbẹ̀yìn August. Prime Boy, gbogbo kóló ẹ pátápátá, òun lọ́lọ́run máa dá padà. Ọ̀nà àwa márìdì lomi fi ń wọnú àgbọn. Prime Boy, ọ̀nà àwa márìdì omi fi ń wọnú àgbọn. Bí omi ṣe ń wọnú àgbọn, kò sẹ́ni tó yé. Prime Boy, ọ̀nà àwa márìdì lọ́lọ́run máa fi pa gbogbo ẹ̀dá, ló máa fi turn around fún ẹ lórúkọ Jésù. Jehovah will make a name for himself through your life in the mighty name of Jesus. Prime Boy, gbogbo kólú ẹ tọ́lọ́run tán ti kó lọ, Jehovah in his infinite mercy, ọba arínúróde, olùmọ̀rọ̀ kan, á bá mi dá padà fún ẹ in billion folds. Ibi tó òrò kan re sí, ẹni tí òrò pé ó máa ṣe é lóore, òun lọ́lọ́run máa rán sí ẹ lórúkọ Jésù. Ohun ẹ lásán ló máa gbọ́ tó máa wọ pé, "I'm interested in this boy." Bó ṣe máa rí nìyẹn. Prime Boy, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Kí ni mo ti ṣe? I no get police case before for my life. I no dey look for trouble. I no dey fight. I no dey pass my boundary. I no dey steal. I no dey take wetin no belong to me. I no dey do yahoo. I no dey smoke igbó. Tó bá ti fún mi lógógóró mi, mo ti wà low mi. I no dey do wetin police go use dey find me. I dey always dey my own lane. Why you go come think say na my own friend death wan use first spoil my own name? Why? Kí ló dé? Ah!
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lè ní, mo ti sọ fún yín, tẹ́ bá ń gbọ́ àkóbá àdábá, tí wọn bá tọrọ bára gan ní diaspora, ẹ jọ̀ọ́, ẹ máa pèèyàn nílé, kẹ máa fún lówó yẹn. Ẹ má ní kó lu, ẹ máa send owó yẹn. Ó wá kú òun, ó wá kú Ọlọ́run. Tẹ́ bá send ẹ̀ tí ò bá fún àwọn bára yẹn, kò tiẹ̀ ní ìtẹ́ bá ti fún ẹni kó lọ sí ọ̀dọ̀ àwọn bára kó máa fún wọn, kẹ máa gbọ́. Tẹ́ bá ti ń gbọ́ àkóbá àdábá, Ọlọ́run má jẹ́ ká rí. Àdúrà ńlá ni. Ẹ wo Prime Boy tó yẹ pé òun àti Mohbad, wọ́n ti ń nurture ara wọn láti kékeré. Olórí burúkú ọmọ yìí, ó wá fẹ́ di ó fẹ́ di ẹrù sí lórí. Ṣé mo sọ fún yín pé gbà tán wá Prime Boy, wọ́n wà, àwọn èèyàn ló pe Prime Boy pé ọlọ́pàá ti gbé wanted sórí ọmọ ọlọ́mọ. Ọlọ́pàá ò pé ó sọ ọ̀nà pẹ̀lú TVC. Ó lọ́lọ́pàá ò pòun, ó lóun ò mọ nǹkan kan. Òun gangan ló lọ present ara ẹ̀ fún ọlọ́pàá tí TVC fi interview ẹ̀. Àṣé gbogbo ìgbà tọ́lọ́pàá wá gbé wanted sórí ẹ̀, wọn ò pe Prime Boy, wọn ò wá. Wọ́n fẹ́ fi yẹn discard because of plan wọn. Wọ́n ti wà wọ́n ti wọ́n ti wà wọ́n ti wà wọ́n ti pawọ́pọ̀ mọ́ àwọn tó pa Mohbad. Ẹ má gbàgbé pé ìgbà tán lọ sí police station, wọn ò fún wọn ní police report after 3 hours. Ìgbà tí Sam Larry máa bọ́ta, all stations settled. Ó ṣe jẹ́ pé ìgbà tó ń fún bàbá ní police report ní Sam Larry bọ́ta tó ní all stations settled. Ẹ wá sọ fún mi pé kò sí nǹkan kan. Ah, ọ̀run àbíyín ẹ̀yin ọlọ́pàá, àdàbí àbí wọn o, àdàbí àbèrè, àdàbí àbíyín. Posterity will judge you all, Nigerian police. I won't say Nigerian police, Lagos State Police. This same thing happened in Osogbo Within 48 hours, we got the answer. This same thing happened in Kaduna or Kano with a sitting senator. Within 24 hours, we got an answer. Mohbad's case is the simplest case in the history of homicide. But yet, this is the 11th month. The police are playing with our emotions. They are playing with our intelligence. Posterity will judge you all. Lagos State Police and Lagos State Governor Babajide Sanwó-Olú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ah! Ìwọ àtẹ̀sù tẹjọ́ ń lo ayé yẹn máa ṣẹ̀sín ni.
Àmín Jésù.
Ẹ máa ṣẹ̀sín ni. Ìwọ àti Sátánì ẹ máa ṣẹ̀sín lórí ọ̀rọ̀ mi ni.
Àmín.
Ẹ mo mọ̀ pé Ọlọ́run ò ní ọwọ́ sí kan tó ń ṣe. Ìwọ àti
Exactly. It is only in a wicked, evil country that this Mohbad's case will happen. The witness, this is the lady that was with him, his partner, Ashana. She was with him 24 hours before his death. She was with him 48 hours before his death. 72 hours before his death. Mohbad's last breath, she was with him. Yes, she is walking freely on the streets of Lagos, looking for another person to kill. But yet, the police are not doing anything. They are arresting and putting wanted on the witness, the suspect, which is his partner that was with him, the last breath of Mohbad. She was there. She's walking freely on the streets of Lagos, gallivanting, celebrating, enjoying life. Why Mohbad is still in the morgue, crying for justice? Why the witnesses, they are still being arrested and detained? And you call that Lagos State? You call that a state? Ọlọ́run á bi yín, Sanwó-Olú. Ẹlẹ́nu róbó tó bí fúra adìyẹ, Ọlọ́run á bi ẹ́, abájọ náà, abájọ.
Ìwọ àti Sátánì, ẹni ègbé ni, ẹni ẹ̀kọ́ ni. Ọlọ́run máa kọ̀ yín ni. Ọlọ́run máa dẹni ègbé inú ayé ni.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ àwọn ò ní ṣẹ̀sìn, ọmọ orí bẹ́ẹ̀dì làwa ò ní jábọ́.
Àmín. Àmín Jésù.
You know me right from time. You know how gallant I am. You know. Ó mọ̀. O kò lọ́kàn wọ̀nyí kẹ́ forí ọkà wọn mú ni. Is it because I'm always staying on my lane? Because mo fẹ́ pàyà mi lẹ́kún. Ìwọ wá ní òbí àkóbá mi pa lẹ́kún. Ọlọ́run máa pa ẹ́ lẹ́kún.
Àmín Jésù.
You want to kill my own mother for me. O fẹ́ bà ìdílé mi jẹ́. O fẹ́ bà orúkọ owó dùn ní jẹ́. Ah, Ọlọ́run ìdájọ́ máa dìde ìdájọ́ ni.
Àmín Jésù.
Ọlọ́run máa ṣe wo. Ah, má worry.
I want to assure you again, there was no fight. Ashana fought Mohbad. And according to Spending, he said, and I quote, they have been fighting on their way to the show. And even when they were coming back, they fought all through that night. Prime Boy did not fight Mohbad. Either reverse was the case. Ashana fought Mohbad till she took his life. Yes. Ashana fought Mohbad. And why tó lè ṣe pa ni pé kàkà kílẹ̀ kú ilẹ̀ aṣá ni. She realized Mohbad got this Canada visa and is planning to travel. Mohbad is becoming to realize that he's in a bondage and it is time for him to leave. And ẹ má gbàgbé pé mo sọ fún yín, Mohbad ò fúnyàn lóyún. I will keep on saying it. Ẹ yé gbé rumour tí ò yẹ. Èmi ni mo kọ́kọ́ gbé ọmọ tí Mohbad ń fẹ́ ní Birmingham. Mo gbé síta fún yín. Tí n bá dẹ̀ confirm, mo ò ní wá sọ fún yín pọ́mọ yẹn ni. Unfortunately, ọmọ yẹn ò fojú enter, but mo ti ṣe tán kí n tó realize. Mohbad fẹ́ fẹ́ ọmọ yẹn gangan ni ó fẹ́ fẹ́. Now, ibi tí mo ti sọ fún yín pé òun ṣe mí òun gbà mí di Ṣẹpẹtẹ́rì nìyẹn. Ẹbí Ṣẹpẹtẹ́rì, ṣé Mohbad ò introduce ọmọ yẹn sí àtòun àti olórí burúkú failed promoter yẹn?
Mohbad ò fúnyàn lóyún. I am saying it again, Mohbad ò fúnyàn lóyún. Girlfriend tó sọ pé ó ní ní abroad, òun lọmọ yẹn, ọmọ tó ń bá kọrin nínú fídíò yẹn, ọmọ yẹn ò lóyún. Èmi bá sọ̀rọ̀ one on one, ọmọ yẹn ò lóyún. Òótọ́, ó ń ṣe nǹkan oṣù ìgbà tí Mohbad lọ, but ìyẹn ò sọ pé kọ́ má jẹ̀ṣẹ́ ara wọn. Wọ́n jẹ̀ṣẹ́ ara wọn ìtòrí wọn nífẹ̀ẹ́ ara wọn. Mohbad fẹ́ kú nítorí ọmọ yẹn ni. Inú Mohbad ń dùn ni. Mohbad sọ pé òun ní peace. Ẹ má worry, even tí Mohbad ò bá lọ́mọ láyé, kò kó àkúrun, kò kó àkúrun. He's gone, but he can never be forgotten in the history of musician worldwide. Okay, má jẹ́ kí n sọ worldwide because Tupac, wọ́n yìí wá ẹni tó pa dọ̀là, so ẹ má jẹ́ kí n sọ worldwide. In the history of Nigeria, kò sẹ́ni tó kú rí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí. So ìyẹn lásán gan ti ṣó pé Mohbad ò kó àkànrun, àbí kò yé yín? History kò lè gbàgbé ipò ọmọ kò lénìyàn tó ń kọrin, ó mi gbogbo ayé tìtìtìtìtìtìtì, even when he is dead. So even tí ò bá ní ọmọ láyé, kò kó àkúrun. Nǹkan tẹ́mi ṣe sọ pé Mohbad ò lọ́mọ ni pé, ṣé ń gbọ́ mi? Níbi tá a bọ́rọ̀ dé yìí, ẹni tó bá lóyún fún Mohbad tí ò dẹ̀ bọ́ta, olórí burúkú ni. Oyún fake, oyún pápá lolo bí oyún olórí burúkú àṣàrà lòun náà fẹ́ gbé wá, because kí ló ń dodge fún? No, ẹ sọ fún mi, kí ló ń dodge fún? Kí ló ń dodge fún? Orí pé gbogbo ayé ń jà fún Mohbad, orí pé gbogbo ayé dúró, bàbá ẹ̀ ti bọ́ta, ó ti péjà, ó ti kéjà gbàjáwìrì. Ó lè lọ bá bàbá yẹn náà kó sọ fún. Kí ló sì ń dodge fún? Táwọn ọmọ àlè tán bí síta, tí bàbá wọn bá kú, àwọn ìyá wọn máa ń gbé wọn wá ni, àbí kò yé yín? Àwọn ìyá wọn máa ń gbé wọn only for safety. Please, Mohbad has no son. Mohbad ò bímọ. Ẹ mọ̀ pé mi ò ní wá parọ́ fún yín. I have made my investigation back to back. Ṣe rántí pé mi náà kọ́kọ́ sọ? But I was lucky, I was lucky. I didn't speak with the girl directly, but I was lucky to speak with somebody that knows the lady tí Mohbad ń date ń bíbá. Mo dẹ̀ ti sọ fún yín, ọmọ yẹn go ń ṣe Nigerian, Ghanaian ni. Ok, wọ́n ti rẹ́ni tó pa Tupac. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ghanaian lọmọ yẹn, àbí kò yé yín? Mo ti sọ fún yín rí náà. So please, ẹ má jẹ́ kó parọ́ fún yín pé they are hiding the boy from safety. What safety? Ẹni tọ́lọ́run ò pa, kò sẹ́ni tó lè pa. Mò ń sọ fún yín, ṣé rí Mohbad tó kúkú yẹn gan, Ọlọ́run sọ pásìkò tí tó ni. Kò sí nǹkan tẹ́ lè ṣe fẹ́yàn láyé yìí, tọ́lọ́run bá lásìkò tí tó, kò ní kú, kò ní kú. So tí Mohbad bá wá bímọ, tẹ́ sọ pé wọ́n hide ẹ̀ from safety, so kí olórí burúkú àṣànà tí ò ṣe síbi tó fẹ́ kó nǹkan tí ò ṣe sílẹ̀, tí ò tó fẹ́ kó lọ níbi tí ò ṣe sí, ṣé òun ní kó wá kó gbogbo ẹ̀? Àbáwọn family Mohbad ní kó kó gbogbo ẹ̀? So ọmọ tí Mohbad bí, ó wà ní safety, ó ń tọ́jú ara ẹ̀, ó ń tọ́jú ẹ̀. Ìgbà wo ló wá fẹ́ jogún bàbá ẹ̀? Ṣó dìgbà tó bá ti kó gbogbo ogún bàbá ẹ̀ lọ? Because make it make sense. Ẹ jọ̀ọ́, tá bá sọ̀rọ̀, ká máa rò deep. Make it make sense. Okay, ó ń protect ara ẹ̀ torí safety. Èmi sọ fún yín pé ilé olórogún lèmi ti wá. Tọ́lọ́run bá gbà fáwọn ìyàwó bàbá mi ni wọ́n á ti pa mí dànù. So gbogbo pé ẹ̀ ń sọ pé they are protecting the boy from safety, tọ́lọ́run bá gbà fáwọn ìyàwó bàbá tèmi ni, ìyá mi ò sí ńlé, kò sí ń bẹ̀. Tọ́lọ́run bá gbà fún wọn, wọ́n á ti pa mí. Tí mo fi dàgbà báyìí, Ọlọ́run ò gbà fún wọn ni. Ṣé wọ́n try ni? Yes, wọ́n try now, but Ọlọ́run ò gbà fún wọn ni. Tẹ́nìkan bá kú lẹ́ni tọ́lọ́run gbà fún, ṣé ń gbọ́ mi? Ọlọ́run sọ pásíkò títò ni. So gbogbo pé yẹn ó bímọ for safety, ẹ jẹ́ ká máa lo common sense wa now. We are all adults, please. Ẹ má yẹ kí wèrè kan wá máa parọ́ fún yín lórí internet ipò bímọ. Mo ń sọ fún yín sìn, ok, ẹ jẹ́ ká zoom pò bímọ lóòótọ́. Ẹ sọ pé wọ́n protect ẹ ìtorí safety.
Ẹjọ́ ṣégbà tí gbogbo ẹjọ́ bá ti tán, táwọn tí ò ṣe síbì kan tó ti gba gbogbo ogún, àbí ṣégbà yẹn ló máa gbójú bọ́ta? Kí wá láǹfààní pọ́mọ ẹ wà láyé? Ṣe bí gbogbo ìjà tá à ń jà yìí náà, kí Pápá Lolo àtolórí burúkú ìyá ẹ̀ kọ́ má jogún ibi tó ń ṣe sí ni. Bàbá àti ìyá Mohbad tó ń jà, tó ń bí ọmọ wọn, àtàwọn àdúrà àti ìbùkún, bí Mohbad ò tiẹ̀ dúró pẹ́ láyé, kán jogún àbúrò wọn, kán jogún ọmọ wọn. Abẹ́ gẹ̀ẹ́tẹ̀ òun ni ìjà tá à ń jà. Kí lẹ rò bí mò ń jà fún? A lè jí Mohbad mọ́. Ìjà tá à ń jà ni pé káṣírí ẹni tó pa tú, then gbogbo nǹkan tí bàbá ẹ̀ àti gbogbo àwọn family ẹ̀, gbogbo deprivation tó deprive wọn ìgbà tọ́mọ yẹn wà láyé, the fact pé àwọn ló tọ́jú ẹ̀, tó lórí burúkú àṣàyàn àti family ẹ̀ tó hàn jẹ́ káwọn ọmọ yẹn kí Mohbad tọ́jú ẹbí ẹ̀. Ìjà yẹn là ń jà. Ṣé òbí mi ń jà pé mo kàn fẹ́ máa sọ̀rọ̀ pé kí a gba justice ni? No. Lẹ́yìn justice, kí gbogbo ẹbí ẹ̀ lọ jókòó, nǹkan tó fi sílẹ̀, kán bá tọ́jú ẹ̀, kán bá ṣe dáadáa, kán bẹ̀rẹ̀ life wọn from there. So tó bá bí wọ́n sì tán tọ́jú ọmọ pamọ́ fún essence wo? Ẹ fi pé tí bá ti ṣe gba justice tó ta ti dákẹ́, ẹ fi pé kankan máa wá tún jáde, èmi wá padà máa bá yín sọ. Ìjọ tó bá ti gba justice, a máa ṣe party lórí íńtánẹ́ẹ̀tì, a máa jó, a máa yọ̀, gbogbo a máa connect, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá dẹ̀ ti ṣe tán, personally máa lọ sí church, máa lọ gbégbá ọpẹ́ náà. Tá bá ti ṣe tán títán, tá bá ti parí justice tán, ti gba justice fún Mohbad, ṣe rò bẹ́ẹ̀ mi tún máa wá padà wá? Ẹ mọ bí ṣe ń look forward pé mo fẹ́ gba, jẹ́ ká gba justice yìí kíákíá, because we all have our lives. Many people sì bọ́ bá pè mí gan, mi ń lè gbé, mi ń pèèyàn mọ́, because I just want to be concerned. Mo fẹ́ concentrate lórí justice yìí. Justice for Mohbad, let's be honest, it has taken the better part of us. So àwa parí eventually, Ọlọ́run á wá gba justice yẹn fún wa. Èmi á wá ṣetán, ẹ wá ní ẹgbẹ́ ọmọ kan wá, ọmọ Mohbad wà láì tí bàbá yín dá sí kẹpa mi. Tẹ́ ẹ bá ti jẹ́ ká parí gbogbo ẹ̀ sìn, ẹni bá ní ọmọ lọ́wọ́, gbé ọmọ ẹ síta kábẹ́ ẹ dá sí. Kò sí nǹkan kan tó máa ṣe ọmọ ẹ. Gbé ọmọ ẹ síta. Tó bá fi pa máa gba justice gan, wà wá gbé ọmọ kan síta, èmi gan á ṣe ṣó fún wa tọmọ ẹ, ìtorí afẹ́ ìsinmi láyé wa, afẹ́ ìsinmi. Àmọ́ Mohbad rí, àánú abiyamọ ló ṣe wá, afẹ́ ìsinmi. Àtúwá lè ṣe justice tán, kẹ wá tún lọ gbé ọmọ justice, ká tún bẹ̀rẹ̀ lórí yẹn. Ẹ jọ̀ọ́, mo ní life tèmi. I've stagnated many things just to get justice. Please, we need to move on. Tẹ́ni tó bí ọmọ tí ò bá ti lè gbé ọmọ ìṣẹ́ta, kó f off. Èmi dẹ̀ sọ fún yín pé èyí tèmi mọ̀ tí Mohbad ń fẹ́ o, kò bímọ. So ẹ jẹ́ ká máa gbọ́rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ kínní lọ. Ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ Prime Boy lọ.
Ẹ pààyàn, ẹ pààyàn, ẹ pààyàn, ìjọba dẹ̀ sì ń wò yín. Ẹ pààyàn, ìjọba sì ń wò, ìjọba sì ń wò, ìjọba sì ń wò. Ẹ pààyàn, ìjọba sì ń wò. Ẹ pààyàn, ìjọba sì ń wò. Ìjọba still dey look. Una kill person like that and many evidence are out there to catch una. Ìjọba dẹ̀ sì ń wò. Wetin we do? But they are looking for someone that they will put that ẹrù lórí with all the evidence the world have. Ẹ yìí tún fẹ́ cheat world, ẹ tún fẹ́ cheat ayé, ẹ tún fẹ́ cheat gbogbo àgbáyé again. And we all know the truth, we all have evidence, we all see the truth. Now Karimo ti jáde yẹn, ẹ̀gbọ́n ìyàwó, ìyá ọkọ ti jáde. Fá bàbá ọkọ sọ pé òun ò mọ ìyàwó ọkọ wọn, ní kò ṣe DNA, kò ṣe DNA. Wọn ní ìyẹn ti ń ṣe problem, DNA lọ ní kò ṣe, ò ṣe. Èmi dẹ̀ ń gbọ́mọ jó, mo dẹ̀ máa wá, mo máa gbọ́mọ yẹn jó, mo máa gbé jó. Tó báyìí mo mọ̀ pé kò ń ṣọmọ ọ̀rẹ́ mi ní ṣèbí máa ti jù sókè, máa ti.
Ọlọ́run, wèrè ní Prime Boy bíbá, ẹ gbọ́ nǹkan tó sọ.
Máa ti díjú bí pátá kó sí mi lójú.
Wèrè ní Prime Boy bíbá, ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Ó ní wọ́n ní káṣàdá ṣe DNA, kò ṣe DNA. Ó ní tóun bá mọ̀ pé ọ̀hún Pápá Lolo ẹ̀sán kò ń ṣọmọ ọ̀rẹ́ òun, òun á ti fọgbọ́n máa jù sókè bí ipò òun bá ṣeré, òun á ti jù sókè, á ti fọgbọ́n jábọ̀, òun á ṣe bí pátákó sóun lójú. Wèrè ní Prime Boy. Ọlọ́, ó ní òun wọ́n pọ́ àṣà, ó ní òun wọ́n pọ́ mọ́ àlè lòun ń gbẹ́jọ́, ó ń ṣe father duty ọ̀rẹ́ ẹ ní. Prime Boy, ó ń ṣe father duty ọ̀rẹ́ ẹ ní.
Ọlọ́run, case ní Prime Boy ẹ. Ó ní màá ti jọ ọmọ yẹn sókè, màá ti jọ ọmọ yẹn sókè, màá kàn jù sílẹ̀ ni màá ṣe bí pátákó sí. Mo dẹ̀ sọ bí Prime Boy ṣe ń jọ ọmọ yẹn gbà á, máa wò pé, ah, ọmọ yìí ò jọ̀rẹ́ mi o, kí ló dé ṣàjẹ́ bá wọn jù wá. It is well, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Lójú ẹ, màá sọ ọmọ yẹn sókè báyìí, màá kọ́ ṣe báyìí yé ojú mi o, ojú mi o, ló máa fi fọ́ gbalẹ̀ gbáragbára ẹ.
Kí lẹ get tí Prime Boy confirm ń bẹ́ẹ̀? Ó ní wọn á jù sókè, wọn á jù sílẹ̀, ọmọ yẹn á fọ́ gbálàgbálà. Àṣànà, àṣànà, sórí ẹni tó gbé ọmọ ní fíìmù movie pẹ̀rẹ̀ àyẹn gan, àgbákò àkóbá àdábá ló gbé dání. Tí fíìmù pẹ̀rẹ̀ àyẹn bá lọ fà kẹ́ má kì mí mọ́, ó ti gbàgbé bò adìyẹ ìyẹn, nǹkan tó gbé dáyẹn lásán, ó ti kó èkúta wọnú fíìmù pẹ̀rẹ̀ ẹ. Jẹ́ ká máa gbọ́ lọ.
Ẹ mi mọ, mi mọ ẹ, mo dẹ̀ lọ gbé gẹ̀ẹ́sì, mo dẹ̀ máa bọ́ wọn ṣe òṣèré tí mo ń bá ṣe tán, màá fẹ́ lè máa rálẹ̀ ńlẹ̀ báyìí.
Ọlọ́run, rere ní Prime Boy. Ẹgbọ́n nǹkan tó sọ ẹ́, ó ní mo dé wá lọ ń bọ́ ọmọ ṣeré, aṣọ ọmọ àlè lọ́mọ, mo wá lọ gbé gẹ̀ẹ́sì. Ó ní kò ṣeré tóun bọ́mọ yẹn ṣe, òun á máa rálẹ̀. Prime Boy sọra ẹ̀dọ́mọdé ìtòwọ́ fẹ́ bọ́mọ rẹ̀ ṣeré. Ọlọ́run, case ní Prime Boy yìí. Èmi ò gbọ́ gbogbo bíbà yìí, àbí kò fọ́ ni ó lè mẹ́wàá máa rálẹ̀, aṣọ mo ń ṣọmọ rẹ̀ mi máa rálẹ̀, kò ṣeré tí mo kí ń bọ́mọ ṣe. Ẹ jẹ́ kí n tún play ẹ̀kẹ́ gbọ́.
Ìyá ọkọ ti jáde fún bàbá ọkọ sọ pé òun ò mọ ìyàwó ọkọ wọn ní kò ṣe DNA, kò ṣe DNA. Wọn ní ìyẹn ti ń ṣe problem, DNA lọ ní kò ṣe, ò ṣe. Èmi dẹ̀ ń gbọ́mọ jó, mo dẹ̀ máa wá, mo máa gbọ́mọ yẹn jó, mo máa gbé jó. Tó báyìí mo mọ̀ pé kò ń ṣọmọ ọ̀rẹ́ mi ní ṣe, máa ti jù sókè, máa ti díjú bí pátá kó sí mi lójú. Ẹ máa sọmọ yẹn sókè báyìí, máa kó ṣe báyìí ní ojú mi o, ojú mi o, mo máa fi fọ́ gbalẹ̀ gbáragbára. Ẹ mi mọ, mi mọ ẹ, mo dẹ̀ lọ gbé gẹ̀ẹ́sì, mo dẹ̀ máa bọ́ wọn ṣe òṣèré tí mo ń bá ṣe tán, màá fẹ́ lè máa rálẹ̀ ńlẹ̀ báyìí, torí mo pé àkọ́bí ọ̀rẹ́ mi, àkọ́bí ìmọ́lẹ̀ àṣírí ọmọ mi, ó tún ti ṣe tán. Ọlọ́run tí ó rí àṣepé lélẹ́yìí, ọmọ ìyá mi. You don't even know anything. Tẹ́ bá mọ law, ẹ ní máa fi ọkà ọ̀hún. Before you take any step, think about evidence. Think about what will ruin you forever. Me.
Ṣe gbọ́? Ṣe rántí pé nǹkan tí Prime Boy sọ yìí náà ni àbúrò ìyá Mohbad sọ? Ó ní àṣànà, gbogbo òṣì tó ń ṣe, ṣo mọ nǹkan tó yìí ń bọ̀ fún ẹ? Oyin, do you know where your fate is going? Ṣo mọ bí tó yìí ń lọ? Ẹ̀gbọ́n, nǹkan tí Prime Boy náà sọ sí, ó ní ṣo gbogbo evidence tó wà against ẹ ṣá. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Oh, don't think the evidence is with me. Don't think o mọ̀ pé mi, you know me, ìwọ Cynthia Wunmi, o mọ̀ mi, you know me yourself. You know me. O mọ̀ pé mo ìwà yìí. Tí wo, o mọ̀ pé mo ní gbáǹṣì gan. I won't just mi ò fi hurt yàn. I love, you know I love so much. You know I play so much. You know that maybe torí ẹ̀ lẹ́yìn fẹ́ take advantage of gbogbo bí mo yẹn máa ń ṣe. Eh? Because I play too much, because I smile too much, and I'm just trying to show love. I'm just trying to show love and follow the will of God. Nínú ayé, so èmi náà máa lè ṣoríire because ìyá tèmi kọ́ èmi dáadáa. My mommy taught me well. My dad taught me well. Ìdílé tí mo ti wá, wọ́n máa kọ́ ẹ dáadáa. Mùsùlùmí ni wá ń dílé wa, ó ò lè wá kòkò wá balẹ̀ ìwọ́dùn ní jẹ́. Ọmọ ọlọ́ba lọ́ba lèmi, ọmọ ìdílé ọba làwa, ọlọ́ba lọ́ba ló máa ń ba. Tó bá lọ bí olágbára kan, àwọn kan sì wà tẹ́ pé wọ́n pè mí, mo ní ẹ ní sùúrù, ah, ẹ ní sùúrù. Tó bá lọ bí o ò lè gbé gẹ̀ẹ́sì ìdílé eléyìí o. You don't even have evidence. O ò ní evidence. Mo lè sọ pé mo need $5 billion lọ́wọ́ ìdílé yín. Mo lè sọ pé òkè ó dà, mo fẹ́ gba US$10 billion lọ́wọ́ ẹ̀. Mo lè competition pa ẹ́. Kò sí nǹkan tí mi lè ṣe.
Mo lè nódà ọmọ yẹn bóyá kó wá fi sọ́dọ̀ mi, kó wá ṣe ẹrú tí tó máa fi lówó mi, tó máa sanwó mi. Ẹ ọmọ tó ń ó lè jẹ́ ẹ̀kọ́ tí máa padà ṣe nìyẹn. Wo àbúmọ̀ ni wọ́n á bẹ òun bẹ òun kọjá yẹ.
Ṣe gbọ́ nǹkan kan mẹ́ẹ̀? Prime Boy sọ pé òun lè ní kó san millions of dollars lórí nǹkan tí Prime Boy ní against ọmọ yìí ni. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Mo ti sọ fún yín, kò sí kíkánjú kíkánjú. It's gonna take time. It's gonna take a long journey, but a very bumpy one. Àbí kan tí mo sọ yé yín? So kò sí kíkánjú nú ẹ̀ rárá. Sis, ṣébi tí àbúrò ya Mohbad ti sọ̀rọ̀ ní second one tẹ́sẹ̀ sí mi, ẹ jọ̀ọ́ bá mi confirm mà. Ẹ ṣe mà, ẹ jẹ́ ká gbélé.
Ó ti yín mọ́lẹ̀. Ẹ wá wò bóyá Ọlọ́run ò rí yín. Ẹ pọ̀ mọ́ ẹ ní kí bàbá ẹ̀ dákẹ́. Ọlọ́run àti pààyàn tó bá jẹ́ pé ọ̀wọ́ ni àbúrò ẹ̀. Kò nídìí kó jábúrò ẹ̀ àti mọ orí èèyàn tó jẹ́. Olórí burúkú tó ń sọpọ́tì tó pe rẹ̀ lọ́kọ̀ opó. Aláyé bàjẹ́ kò rí ṣé tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ dáadáa ni ẹ, ẹbí ẹ̀ máa bu ẹ. Gbogbo ayé á máa drag ẹ. Gbogbo èèyàn á máa drag ẹ.
Ṣe gbọ́ nǹkan tábúrò ya Mohbad sọ? Ó ní tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ dáadáa làṣànà, ó ní ṣe gbogbo èèyàn á máa drag ẹ̀? Ṣé bí ọkọ á máa drag ẹ̀? Ṣé bí ìyàwó á máa drag ẹ̀? Ah, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Bẹ́ẹ̀ náà, Ọlọ́run ò kì í ṣe kà. Ojú kan pé wọ́n fi ẹ lọ́rùn lẹ̀. Wọ́n ní ó ṣe DNA kó lè prove ọmọ ẹ̀, ò rí DNA ṣe. Kò dẹ̀ sẹ́ni tó tún bẹ́ẹ̀ fà mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ìwà ìka ẹ tó wà nínú ẹ̀ ò jẹ́ kó sinmi. Ó lọ drag ẹ̀gbọ́n ẹ̀ náà ni ẹ̀gbọ́n ẹ̀ ṣe bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Òun wo ní òwò kọ àwọn tó ń rán níṣẹ́, ṣé wọn ò jíṣẹ́ ni? Sórí wọ́n máa yẹn sẹ́ tó ń sọ̀rọ̀ yẹn, ìwọ náà ó máa kùn ẹ́, ìbànújẹ́ máa kùn ẹ́.
Àmín.
Torí pé o wò sùsù ta ní ẹ́, ìwọ níwọ ló ń fún mi lówó kọ́ lè máa fún ìyá Mohbad. Ṣé ìwọ jọ lọ́wọ́n ni? Ìwọ ló ń bọ̀, ìwọ òun lọ́lọ́ gbéra wọn wá sọ́dọ̀ yìí, o ò lè rí èmi.
Ẹ tẹ̀ jẹ́ ń sọ̀rọ̀. Wọ́n láwọn olùlẹ̀ nation olórí burúkú tán rí nǹkan fowó ṣe, èyí tẹ́bí ń pa ẹbí wọn ló pọ̀ jù nù wọn. Ṣé ìyá àbíkú ọlọ́mọ yẹnyẹn olórí burúkú olóṣì, ó ti ṣòkú bàbá ẹ̀. Gbogbo àwọn ọmọ gidi, àwọn ọmọ tó wà nínú ilé ìyàwó yẹn, wọ́n ti ṣòkú bàbá wọn. Èyí ẹ̀ lẹ́tà olórí burúkú awáyé má ṣe rere, oníṣòkòtò lílá, ṣòkòtò ẹ̀ ti látọ́, ó kú kó jókòó kó fẹ̀ díbà kó bẹ́. Ṣé ìyá àbíkú tí ò sí yó? Wọ́n ní gbogbo yín sọ pé ẹ dáwó fún ìyá Mohbad kó wá ṣàkáùntì bó ṣe náwó. Ẹ ní soríire olùlẹ̀ nation. Ṣó tọrọ owó lọ́wọ́ yín náà? Ẹ jẹ́ kí n sọ fún yín sìn, owó tẹ fún ìyá Mohbad yẹn, ẹ bá ń gbọ́, ó ti lọ. Ṣe bẹ́ẹ̀ ń dáwó fún ni kó lè máa wà against bàbá Mohbad? Ṣe bẹ́ẹ̀ ń dáwó fún ni kó lè máa sọ̀rọ̀ against bàbá Mohbad? Ṣe bẹ́ẹ̀ ń dáwó fún ni ìtorí script tẹ́ ń kọ fún kó lè wá máa sọ́ǹta? Ó ti ṣiṣẹ́ owó yín, ẹ f off. Kí ni mo sọ? Ó ti ṣiṣẹ́ owó yín, ẹ f off. Nǹkan tó sọ fún Ṣọ́bọ́lá náà nìyẹn ìgbà tó lọ bá. Ó ní tó bá gbọ́ nǹkan tí bàbá Mohbad ṣe, ó náà máa sọ̀kò pa bàbá Mohbad ni. Kò sọ. Ìgbà tó tún lọ bá àwọn bloggers ẹ̀, àwọn olùlẹ̀ nation, ó ní tó bá gbọ́ nǹkan tí bàbá Mohbad ṣe. Mo wá bọ́ táńjọ́ náà, ṣe rántí? Ẹ má bò mí o, because mo stupid, mo ní dementia, but ṣe mọ̀ ẹ́ pé lórí burúkú olùlẹ̀ nation, àwọn etí wọn ò kí ń gbọ́re bí nǹkan burúkú létí wọn máa ń gbọ́. Ṣe rántí ìgbà tó ti ń sọ káàkiri, tó ti ń fìyẹn threatening níwájú Ọlọ́run àtẹ̀yàn? Mo lè pe bàbá Mohbad ń sìn, mo kàn fẹ́ disturb wọn ni. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, mo pe bàbá, mo ní, "Bàbá, Ṣé ẹ ní àṣírí lọ́wọ́ ọmọ yìí? Ẹ bẹ́ mi sọ̀rọ̀, àmọ́ bá ṣe máa gbé sílẹ̀ fáwọn èèyàn. Mo ní ṣe ẹ ní àṣírí lọ́wọ́ ẹ̀? Bàbá láṣìírí bíi ti báwo? Mo ní bàbá, ọmọ yìí láyà, ó pè yín, ó bu yín. Ọmọ yìí tún sọ káàkiri pé tá bá gbọ́ nǹkan tẹ́ ṣe, àní lè sọ̀rọ̀, ipe tá bá gbọ́ nǹkan tẹ́ ṣe, a máa lẹ̀kọ̀ mọ́ yín ni. Mo ní bàbá, ẹ bá mi sọ̀rọ̀. Mo lè pe bàbá ń sìn bọ̀, mo ti pinnu pé mo ò ní máa gbé bàbá yẹn wá mọ́ àtìgbà tí bàbá ti di TikTok. Ṣé ń gbọ́ mi? But kí bàbá tó máa ṣe TikTok lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Mo bẹ̀ bàbá ń jọ́nà, mo ní bàbá, ẹ bá mi sọ̀rọ̀. Mo ní anything tẹ́ bá sọ fún mi, èmi mọ bí ṣe máa gbé kalẹ̀. Bàbá yẹn ní mo ò ṣe ọmọ yìí, ọmọ tó wò sùsù tó ń bú mi ìtorí pé mo béèrè òkú ọmọ mi, nǹkan tó pa ọmọ mi. Nǹkan tí bàbá yẹn sọ ń jọ́ náà nìyẹn. Mo dẹ̀ bọ́ta ń jọ́ náà, mo ní lórí burúkú àṣà náà ń táyé ò yẹ. Mo ní ojoojúmọ́ wàá máa sọ pé tá bá gbọ́ nǹkan tí bàbá ṣe, tá bá gbọ́ nǹkan tí bàbá ṣe, ẹ máa gbọ́ o. Mo wá sọ pé.
Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣé ìgbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀.
Mo ti tó ọmọ ọdún 83 years. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tí mo rí gbà láti ìgbà mo ti dórí òkè. Kò sí gbogbo tí mo ń béèrè lọ́lọ́run ṣe fún mi, lórí àmọ́ mi, lórí aya mi, lórí ilé mi. Mo dúpẹ́ pé gbogbo ohun tí mò ń wà lọ́lọ́run ṣe. Àánú Ọlọ́run sì ń darapọ̀ mọ́, àlàáfíà Ọlọ́run sì ń darapọ̀ mọ́ mi. Ọlọ́run sì ń lo wòlíì lọ́nà tó yàtọ̀ nínú ayé mi. Mo sì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún àánú Ọlọ́run.
Ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ, nọ́mbà yẹn rẹ o. Orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.